Kú dédé òní yìí o. Ẹ lè má rojú mi púpọ̀ nítorí mo ń drive ní. Orúkọ tèmi ní Yọmí Ṣókọ̀yẹ̀kọ́. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ni àwọn kan tó máa ń believe pé àwọn èèyàn ń ṣe àwọn, àti àwọn tó máa ń believe pé èèyàn gba àìsíkì àwọn. At this time of age, anybody tó bá ń believe pé èèyàn ń ṣe òun, kó kọ́kọ́ béèrè lọ́wọ́ ara ẹ̀ pé àwọn wo ni òun náà ń ṣe, because at this time a lot of people are busy with their life, especially during this COVID period. Àwọn èèyàn wọn ò ráyè ara wọn, ká má sọ pé wọ́n máa ráyè anybody. And a lot of times, nǹkan tá a fi ń ṣera wa ló pọ̀ jù, because ibi kan tó ń ṣe wá tó yẹ ká bójútó, à ń bójútó nǹkan tí ò necessary, tí kò lè act any good impact to our life la máa ń sábà ṣe, especially when you have history of something, of a disease in your family, bóyá hypertension ni o, bóyá diabetics ni o, bóyá cancer ni o, bóyá blood sugar ni o. A ní láti bójútó gbogbo àwọn eléyìí, torí ẹ̀ ní tá bá lọ sọ́dọ̀ doctor tó máa fi ń bèèrè lọ́wọ́ wa pé kí ni family history wo la ní. Ẹ tí ojú ro mọ́jú, á believe pé wọ́n pojú òun. Ó mọ̀ bóyá àná, bóyá dust ti fẹ́ sí ẹ lójú, àbí bóyá ọṣẹ tó ń lò tó fi fọjú ó yàtọ̀ sí ní tó lò tẹ́lẹ̀, tó ní allergy reaction sí. Kì í ṣe gbogbo nǹkan tí ó bá ń ṣe wá la máa máa equate ẹ̀ mọ̀ pé wọ́n ń ṣe wá. Ẹlòmíì àti ẹ̀tún bá gbogbo ẹ̀já ni wọ́n gba àìsíkì òun. Ẹlòmíì tó tiẹ̀ ní good àìsíkì tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹlòmíì ò lọ sí school, kò wáṣẹ́, ó ń sùn, ó ń jí ni, á tún ní wọ́n gba àìsíkì òun. Ṣé kò rò pé tí wọ́n bá tiẹ̀ gba àìsíkì òun, ṣé kò ní pollute àìsíkì tí onítọ̀hún ti ní already? So we need to wake up from gbogbo ẹ̀ wọ́n ń ṣe wá, wọ́n ń gba àìsíkì wa. Ìta fi ń ṣera wa ló pọ̀ jù. Ká bójútó ọ̀rọ̀ ara wa. Mo rántí ìgbà kan tí mo lọ sí bank, àwọn ẹyẹ méjì ló ń fò. Bí ṣe bọ́ sáàrin wọn báyìí, kọ́kàn wá síbi orí mi, ó kàn beak, ó kàn fi ṣọ̀ mí lórí ni. Òyìnbó kan tó rí mi ló ní, "Ah, I saw what happened." Mo ní, "Ah, èmi náà mi mọ nǹkan tí mo ṣe wá ní." They are trying to mate, pé it's like you disturbing them. Kí wọ́n máa rò pé bóyá wọ́n rán àwọn ẹyẹ yẹn sí mi, àbí wọ́n ń ṣe mí, àbí nǹkan kan tí mo kà nígbà kan nípa ológbò ní Amẹ́ríkà. Tó bá sùn, tó gbólógbò tó ń dún ní ẹ̀ǹkùlé ẹ̀, o lè rò pé bóyá ebi ló ń pa wọ́n àbí nǹkan kan. London, àwọn òyìnbó tó bá gbọ́ ológbò tó ń sunkún lóru, wọ́n á ní, "À, bóyá òtútù ń mú o." Bọ́ kó jẹ́ Nàìjíríà ni, àwọn ni wọ́n ti tún dé, wọ́n rán wọn sáwọn ni. Gbogbo orúkọ báyìí kò kí ń jẹ́ kí èèyàn move forward, èèyàn máa wà paranoid. Gbogbo nǹkan tó yẹ ká ṣe àkíyèsí sí ní ọ̀rọ̀ ara wa, a máa máa attribute ẹ̀ sí pé wọ́n ń ṣe wá, wọ́n ń ṣe wá, wọ́n ń ṣe wá. It's high time kí a believe pé kò sẹ́ni tó ń ṣe wá. Ìta fi ń ṣera wa ló pọ̀ jù. Ẹlòmíì máa sùn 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 ni, kò ní jí bọ̀rọ̀, kò ní lọ síbi iṣẹ́. Ẹlòmíì ọtí ni ṣá, ẹlòmíì sìgá. Tó bá pronounce ẹ̀ pé ó ní lung cancer, ọlọ́mọ àyẹ̀ká ní cancer, á ní wọ́n ń ṣe òun. Kò sẹ́ni tó ń ṣèyàn. Kíyàn bójútó ara yàn. Ìgbà tó yẹ kíyàn lọ rí doctor, kíyàn rí, kíyàn má fi wealth ká fi wealth ta ní ká fi wo àìsàn lọ́jọ́ iwájú. Ká tọ́jú ara wa, kò sẹ́ni tó ń ṣe wá. Even mo bá èèyàn kan sọ̀rọ̀ Nàìjíríà ń sìn, ó ní kò sẹ́ni tó tẹ̀ ń ṣèyàn kan Nàìjíríà, ó ní Nàìjíríà ló ń ṣe àwọn. Jokingly ló fi sọ. Things are not good for a lot of people. We are just managing and struggling to make us a better life for ourselves, for our family, for our children. So it's high time kí gbogbo wa jí dìde nínú oorun ẹ̀ṣẹ̀ tá a sùn, ká máa believe pé èèyàn kan ń ṣe wá. Ẹlòmíì á ti sá fún ẹni tó yẹ kó ṣe é lóore, á ní ẹ̀ wọ́n fẹ́ gba àìsìkí òun. Àìsìkí wo lo ní tó fẹ́ gbà? Àìsìkí rubbish wo lo ní tó fẹ́ gbà? Gbogbo àwọn tó yẹ kó help ẹ, àwọn tó dẹ̀ sọ fún ẹ pé wọ́n fẹ́ gba àìsìkí ẹ yẹn, wọ́n lọ ń bá àwọn onítàn, wọ́n ń ṣe wọ́n lóore. So it's high time we wake up from our slumber. Ká wake up, kí ojú wa là, ká má máa tanra wa, because ẹni méjì ò ń pàdánù rọ́. Bí wọ́n tí ò ń parọ́, ó mọ̀ pé òun parọ́, ẹni tó ń pa fún ó lè má mọ̀. So ká wake up. That's all I want to say today. Kò sẹ́ni tó ń ṣe anybody, kò sẹ́ni tó ń ráyè anybody, especially abroad. Iṣẹ́, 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 iṣẹ́ ni. You don't have time for anything ju pé kò ṣiṣẹ́, Kó lọ́lé, kó tún bẹ̀rẹ̀ iṣẹ́, kó ṣe house chores, gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn. Wàá san rent, wàá san car loan, school loan, àwọn ọmọ ẹ wà bẹ́ẹ̀ tó máa tọ́jú. Likewise anywhere náà. So it's that time we wake up from all this nonsense. Kí wọ́n máa believe pọ̀ ń ṣèyàn. Ẹni tó bá fẹ́ ṣe é lóore, jẹ́ kó ṣe é lóore, whether ọmọ ìyá, ọmọ bàbá. Wọ́n ní ẹni tí ọ̀rẹ́ dà kó má bínú, abínibí ń da ẹni. Let people help you and wake up from gbogbo ìranù yẹn kẹ́ máa ní wọ́n ń ṣe yín. Ta ló ráyè anybody ní age tá wà yìí? Nobody has time for nonsense. So it's best tí everybody kó wake up, kó tọ́jú ara ẹ̀. Gbà tó yẹ kó lọ fún physical check up, lọ fún. Gbà tó yẹ kó lọ fún mammogram, lọ fún. Prostate screening, lọ fún. Tó bá ní history of breast cancer, lọ máa ṣe mammogram every day. Tó bá ní history of fibroid, kó lọ ṣe pap smear. And let us wake up from gbogbo ìranù yẹn kó ń ṣèyàn. Ní tí a fi ń ṣera wa ló pọ̀ jù. Kọ́lọ́run kó má fi àìsàn mú wa o. Nǹkan tí àfẹ́ kọ́lọ́run má yẹ kó ṣẹlẹ̀ sí wa. Kọ́lọ́run kó máa fi ṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa lágbára Ọlọ́run, àníbọ́jọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o, bye.